Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ló tún kù. Wọ́n ní ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ ẹ̀ o, ayé ò pa wá lẹ́kún lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé bó ti wù kí wọ́n kán sánmọ̀ kó funfun tó, àbí sọ díẹ̀díẹ̀ báyìí ó máa wà ńbẹ̀, ìyẹn kurukuru díẹ̀ máa wà ńbẹ̀, mi fẹ́ pè ní dúdú. Eléyìí ni mo fi wá káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Àdúpẹ́, ó ń bọ̀ ń bọ̀. Wọ́n ní ká dé àwọn dé, á dé àwọn dé. Wọ́n ní ká mójútó, àmójútó. Ìbò ti wá, ìbò ti lọ, kí lẹ́yìn ìbò, kí ló tún kù? Ẹ ní sùúrù jàre. Adéjọkẹ́ Bákàrè lókè wípé ẹ a kú oríire pé a ṣàṣeyọrí nínú ìbò ẹ̀ta àdì tá a dì kọjá. Ẹ pọ́tẹ̀fọsẹ̀ kankan ẹ̀yìn rẹ̀ yàn wáyé náà ni. Ẹ lẹ́ẹ̀kan sí mo ní pé a kú bójú ọjọ́ ṣe rí. Sọmọ́nì tó dọ́tí nìyí, lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo apáta lábàárí tàjé ṣe lámárí tiwa ṣe nínú ètò ìjọba tuntun èyí tó máa títa máa tó bẹ̀rẹ̀ nígbà táwọn ilé bá tẹnu bẹ̀pọ̀ èmi à bẹ̀rẹ̀. Ẹ̀dà náà, ẹ jẹ́ kí n fàyè lẹ̀ fún ìkejì mi náà kẹ́kẹ́ yàrá ilé jáde.
A kó àṣeyọrí gbogbo ọmọ Nàìjíríà, a kó àṣeyege ààrẹ wa tá a ti dìbò yàn, a kú oríire. Igbákejì ààrẹ, gbogbo ẹ̀yin senators pátápátá àtẹ̀yin House of Reps, gbogbo wa náà la kú oríire. Ẹ̀yin gómìnà tuntun, ẹ̀yin tí kádàrá ṣe lóore àtẹ̀yin tí kádàrá ò ṣe lóore, Ilé Ìgbìmọ̀ Aṣòfin, gbogbo wa la kú oríire, a kó àṣeyọrí. Tó bá yẹ pé ohun tó ń sọ ni pé ó ń bọ̀, ó ń bọ̀, Nàìjíríà máa wó ni, Nàìjíríà máa pín ni, a máa fọ̀bẹ là á ni, ẹ̀yà kan máa lọ ni, èdè kan máa lọ ni, ẹ̀sìn kan máa lọ ni. Tọ́jú bẹ́ẹ̀ ló ṣe rí, a ní lè máa bára wa sọ̀rọ̀ lówó ní wákàtí ìbá ṣe ń bára wa sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ní lè máa wò wá. Ìrọ̀rùn ẹyẹ báyìí ó ti di ìrọ̀rùn igi, ìrọ̀rùn igi ti wá di ìrọ̀rùn ẹyẹ. A kú oríire, ìjọba tuntun ti dé. Òun náà la fi ń kí wa pé a kú àmójúbà ìjọba tuntun. Ìjọba tuntun ti lọ.
Bọ́n àti ẹ̀ tí ì búra fún wọn.
Bọ́n àti ẹ̀ tí ì búra, ṣùgbọ́n ìjọba tuntun ti dé. Ìjọba yìí o, á wá tù wá lára. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni, kì í ṣèjọba ẹ̀yà kan, Ẹ̀sìn kan, káwá gbárùkù kájọ ṣe.
ẹnikẹ́ni.
Ilé ìdáfín kí wa káàbọ̀ sí orí ètò wa ní wákàtí àtọwọ̀ yìí. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Àwọn kan tiẹ̀ kọrin, wọ́n ní wọ́n kọrin fún, wọ́n ní àwọn gbọ́ tán ni wọ́n kọrin fún àwọn ìjọba tó fẹ́ tẹnu bẹ̀pọ̀, pàápàá jùlọ ààrẹ wa tún ẹ̀yìn Buhari. Wọ́n ní pé ó dàbí ẹbọ yìí lọ, bàbá ní mò ń lọ, bàbá ti di gbẹ́, ó ti dẹrù. Ṣùgbọ́n wọ́n ní pé bàbá rẹ̀ máa miss tẹ́ bá lọ. Kí nìkan tó máa miss jù nípa ààrẹ yìí náà?
Bàbá tẹ̀ wá miss kankan nípa ààrẹ, à á miss ọ̀wọ́n epo, ìyẹn àkọ́kọ́ la máa kọ́kọ́ miss.
Nígbà tó ń fẹ́ kúrò lórí oyè tó wá gbẹ́nu sókè.
Tó fẹ́ gbẹ́nu lọ yìí, àá dẹ̀ miss náírà redesign, torí àsìkò yẹn oríṣiríṣi òyìnbó Àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sí ìṣẹ̀lẹ̀ níbi tí a ti fẹ́ ra nǹkan lọ́wọ́ èèyàn, tàbá tí wọ́n pé a fẹ́ ṣe transfer, tàbá ní màá fóun lówó tóun máa fi gbà á.
ló jáde. Tó máa fi gbà á.
Owó tí mo fi sí àkáǹtì tiẹ̀ nínú ìjọba yìí náà ni. Nǹkan méjì yẹn lásán ó tẹ̀ tó pé lórí pé kéèyàn máa rántí pé ah, no, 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 bá a bá rántí bàbá wa yìí fún nǹkan kan, fún nǹkan méjì yẹn, A máa rántí pé lórí ìjọba wọn.
àti ẹ̀ máa rántí ẹ̀ dáadáa. Lákòókò wọn là ń fi náírà ra náírà.
Bẹ́ẹ̀ là ń fi náírà ra náírà. Náírà wa gbé pẹ́ẹ́lí lọ́jà. Ẹnìkan ò wá rántí dọ́là mọ́, ẹnìkan ò rántí pound mọ́, ìyẹn nìkan tó gbogbo ìtókù yẹn, ẹ ká fi ìtókù yẹn, ìyẹn nìkan àfi yẹn máa rántí wọn pé bàbá ṣe.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa tún fi lè rántí bàbá ní pé ká balance story wa, ká ìròyìn wa, ká ṣe ní dọ́gbadọ́gba. Màá rántí pé ńgbà tí àwọn débẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfi 24 years ṣe títì mọ́rosẹ̀ Èkó sí Ìbàdàn.
Wọ́n wá ṣe yọrí.
Àṣàṣeyọrí àkọ́kọ́ náà ni third and second Niger Bridge wọ́n ṣe.
Wọ́n dẹ̀ tún ṣe tírèènì.
Ọdún 2 ó pé méjì.
Wọ́n ṣe tírèènì Ìbàdàn sí.
A tún ṣe tírèènì Ìbàdàn sí Bó tẹ̀ jẹ́ pé ibi tó bá ń lọ ló máa determine ibi tírèènì tó wọ̀.
Èkó, Èkó sí Ìbàdàn.
Tó bá wọ tírèènì 2005 dé Ìbàdàn, àdúgbò tó bá 26 ní.
3,600 ní báyìí. Ó ti wà ní 36,
36 báyìí.
Èmi ò tí ì wọ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀, nítorí mo tí mò ń gbọ́ táwọn èèyàn sọ wádìí tá a ṣe ni tó bá dé, wọ́n bá ja ẹlẹ́ẹ̀mí tó ti bọ́ wọ tírẹ́nì dé ibi tó wá ń lọ, ó wá tún ní ṣe ibi tó bá ń lọ 1,500, ètò kéré jù ní 1,000 láti ibi tó ti máa gbé ẹ̀, gbogbo ẹ̀ jẹ́ 4,600, nítorí pé tí n bá bọ́ sí Bágàmbí.
1,500 Bẹ́ẹ̀ni, mọ́tò 1,500, 2,000, ó ti wọ́n gan náà ni.
ni. Ó ti wọ́n náà Ó ti dé Ìbàdàn. Ìyẹn náà máa tún fi ìyẹn náà rántí, àti wọn fi lè rántí pé ní àkókò títí wọn ní ṣàǹsàn ni wọ́n yọ ìrànwọ́ epo, wọ́n yọ kúrò. Àtúnfi lè rántí wọn ní sàn-sàn oṣù 8 gbáǹkó ASUU fi wà nílé tí wọ́n lọ bí kankan.
ASUU lọ strike. Wọ́n dẹ̀ gbọ́ lóṣù 3 pé ASUU ti wà After oṣù 3 ló ṣe gbọ́.
Wọ́n dẹ̀ gbọ́ lóṣù 3 ASUU wà strike. Àgbàládùra kan tó ń rérú irú ìjọba bẹ́ẹ̀ tí ò ní gbọ́ròyìn.
Ìdí ni pé kẹ́nìkan máa sọ pé ibi tí bàbá bá dé, òun fẹ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀, irọ́, ká má bẹ̀rẹ̀ láti
ká má bẹ̀rẹ̀ láti ibẹ̀, kán ṣe tiwọn. Wọ́n ti sọ, wọ́n sọ, wọ́n ní pé èmi lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, ẹ̀yin lẹ́yìn, wọn ò ní fẹ́ lòmíì ṣe yín. Ó yẹ ká wò báyìí ni pé Allah ti dìbò tán báyìí o, lẹ́yìn ìbò kí ló tún kàn? Amọ̀pá ti gba ilé ẹjọ́ lọ, ẹjọ́ wà lórí tébù káàkiri, ṣùgbọ́n nígbà tẹ́jọ́ ń lọ ilé ẹjọ́ pé a fẹ́ mọ kùndùn àbí kùnkùndùn mo tó fi sọ pé ilẹ̀ wọlé tán fi lé mi kọ́ mo èmi mo fìdí rẹmi. Kí ni nǹkan tó yẹ káwọn tí ká tó búra fún wọn àbí lẹ́yìn tó bá búra, tó bá ẹjọ́ tẹ́jọ́ bá ṣì wà nílé ẹjọ́, kí ni nǹkan tó yẹ káràlú kan máa retí, tàbí yẹ àwọn tó ń dìbò yàn tó wọlé gan, kí ni ìgbáradì tó yẹ kán máa ṣe, kó wá yẹ pé tọ́nà bá débẹ̀ yóò fẹ́ tọ́dún kankan tó yan mínísítà kan tó yan.
Ààrẹ tuntun àdìbò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí lọ́wọ́ àwọn ọ̀dọ́ wọn tí a dìbò fún. Díẹ̀ ní ti ọ̀rọ̀ làbá, ọ̀rọ̀ àlàbá nínú ìbejì, wọ́n ti bí ìtàn kan tó bí. Díẹ̀ ní ti aráàlú lábá ní kí aráàlú fẹ́ retí, kò sí ní aráàlú ń retí ju pé kí gbogbo nǹkan kó padà sí bó ṣe wà. Ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ tó ń lọ pé Supreme Court dájọ́, wọn dájọ́ lórí ohun tán mo ní wọ́n ṣe tá a lè gbàgbé wọn lórí ọ̀rọ̀ náírà pé wọ́n padà gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà sọ fún bàbá tó wà ní ìdí ètò owó ìyẹn nílé.
Kò sọ o, olóhùn sọ pé kó mọ̀ ṣe o.
Òun kò sọ wà bẹ́ẹ̀.
Pé kó mọ̀ Pé kó mọ̀ gbọ́ nǹkan
Ìyẹn padà tẹ̀lé òfin abọ́lẹ́nu pé ká máa fi ₦400, ká máa fi ra 1,000.
Bẹ́ẹ̀ ni.
Ká máa
500 náà kọ́ fi bẹ̀rẹ̀.
Ká fi 500 ra 1,000.
Ṣùgbọ́n nígbà kó tó di pọ́n sọ̀rọ̀ di 300.
A máa akànbújọba ni o, àwa aráalé náà, àwa náà wà dáa. Ọlọ́run mọ̀rú èèyàn tá a jẹ́ kó tó fún wa nínú Tá a bá ń ṣe bá a ṣe ń ṣe lọ láyé ọ̀wọ́n epo àti ọ̀rọ̀ ní náírà dé yìí, ẹ gbọ́, ẹ má jà tanra wa jẹ.
Ló fi yan irú olórí báyìí fún wa.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ká má wí ikú yìí la máa fi rí olórí tí ó dáa, torí pé mo pàpà rí pé system tá a wà nú ẹ̀yìn náà ló ń produce olórí. So àdẹ̀ ní system tó dáa, àwa gan dẹ̀ ní system yẹn, torí pé ó gbà mí lójú tì. Mo sọ sọ́pọ̀lọpọ̀ nílé níbi POS káàkiri, kí ni mi dẹ̀ dùn pé àwọn ìjọba báǹkì àpapọ̀ wọ́n ti tẹ̀sẹ̀ bọ̀, wọ́n ti fi nọ́mbà síta, kọ́ gbá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síta. Tó bá ti gbàjú múrí 5 lọ lórí 500 kan mẹ́ni yẹn, kí ló ṣẹlẹ̀ sí?
lórí 5,000
So bá ṣe ń sọ lọ, ohun tí aráàlú ń retí lójú pé kí á rí àyípadà, ká rí pé gbogbo ọdún 8 tó lọ yìí, tó bá jẹ́ pé ó kù díẹ̀ kù díẹ̀, kò kùdìkùdìẹ̀ kùdìẹ̀ kùdìẹ̀ tó wà nínú ìjọba tó lọ yìí, kí ìjọba tó ń bọ̀ yìí láti ọ̀dọ̀ ààrẹ títí dé sàlẹ̀, Kí gbogbo wọn kí wọ́n Kí wọ́n ṣe dáadáa.
Ẹgbẹ́ òṣèlú kan náà kú ti wà. Kán ṣàtúnṣe.
So sí àwọn tí a dìbò yàn, ìbò ti dé gẹ́gẹ́ bí ààrẹ wa tuntun tí a dìbò yàn, ìyẹn bàbá wa tábà tó búra fún, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó sọ ni pé wọ́n ní from day one làwọn ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyẹn ni pé mo dẹ̀ ti rí àwọn ìpàdé lóríṣiríṣi tó ń ṣe gẹ́gẹ́ bí láti yan àwọn olórí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tó lè dá wọn dúró, ìyẹn ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn sẹ́nétọ̀, àwọn tí abẹnugan tí tó máa yan speaker wọn.
Speaker wọn.
So wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, kí gbogbo yẹn ti wà ńlẹ̀, kí ìwé mínísítà ti wà ńlẹ̀.
Ó ti wà ńlẹ̀.
Bí wọ́n ṣe ṣe ní Chatham House tí wọ́n fún wọn ní question 10 tí wọ́n ní ìwọ Táyé gba tiẹ̀, ìwọ Kẹ́hìndé gba tiẹ̀, àti rí pé wọ́n ti yan cabinet lójú ti wá ní day one tó bá ti bẹ̀rẹ̀ nìkan bẹ̀rẹ̀ iṣẹ́, so that kán má jẹ́ pé oṣù 6 àní tí yan àwọn mínísítà.
Dáhùn. Ìwọ Kẹ́hìndé. Wọ́n ti yan Wọ́n láwọn yìí ṣe pàdé pẹ̀lú àwọn mínísítà.
àní tí ṣe kíní kan nìkan, so kí yẹ kó má sí ńbẹ̀.
Ó dáa náà. Kó má sí ńbẹ̀ o.
Àwọn ìrètí wa lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Àwọn gómìnà náà láwọn tó ń tẹ̀síwájú ní tó ń ṣe sáà ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí kádàrá ti ṣe wọ́n ní Now, kí wọ́n múra pé ibi táwọn bá ṣe dé kọ́ continue níbẹ̀.
oore láti padà.
Ohun tí mo ṣe mí láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà Tó bá ti di ẹlẹ́ẹ̀kejì, Wọ́n máa ń tutù, wọn fi bẹ́ẹ̀ ṣiṣẹ́, wọ́n ti wò pé kò sí ohun táwọn ń wá mọ́.
Wọ́n máa ń tutù. Wọn ò ní ṣe takuntakun mọ́.
Bẹ́ẹ̀ bá ní kò sí ohun tí ẹ̀ ń wá mọ́, ẹ má gbàgbé o, ọdún 4 á tó, ọdún 4 máa tó ibi tẹ́ máa ń retire sí yẹn.
Ó tún tiẹ̀ Ẹ ti á ní sùúrù. Ẹ tó sọ bẹ́ẹ̀, ṣebí ààrẹ wa tí wọ́n máa búra fún tó ẹ̀ṣẹ̀ dé, òun náà ṣọdún 8 bí gómìnà. Ọdún kẹrin ẹ̀ kò fi kò sùn.
Gbogbo èèyàn kọ́ ló ní gbogbo èèyàn kọ́ gbogbo èèyàn kọ́ ló ní ẹ̀.
Ọdún kẹrin àkọ́kọ́, ọdún kẹrin kejì kò sùn.
Gbogbo èèyàn kọ́ ló ní ẹ̀.
Ọdún gbà tó tún kúrò ńbẹ̀ náà kò sùn.
Bẹ́ẹ̀ ni, so gbogbo èèyàn kọ́ ló ní ẹ̀mí yẹn nínú. Kódà ká tó ká bá wo tí wọ́n tán, ká tó wo gómìnà tó tẹ̀lé wọn, ìyẹn bàbá wa Fáṣọlá. Gbogbo ọdún 8 ẹ̀ títí di ijọ́ tó fi kúrò báyìí ló fi ṣiṣẹ́.
Fáṣọlá, òun náà sinmi.
Tí gbogbo èèyàn bá ní bẹ́ẹ̀ ni, ìlú wa dá kí wọ́n tẹ̀síwájú ń bẹ̀ yẹn.
Á dá bẹ́ẹ̀.
Àwọn tó dẹ̀ ṣẹ̀ dé lọ́wọ́lọ́wọ́, kéèyàn tó wá síjọba, á ti ní blueprint pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí. Òun náà ń pè ní wọ́n ní party manifesto, then personal manifesto náà wà, kán máa jẹ papọ̀ kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá.
Ní kíákíá.
Ara ti ní aráàlú tó ti pọ̀ jù láàrin ọdún 8 yẹn.
Ara kan aráàlú.
Ó ti le jù.
Ẹ wò ó.
So kán tó lè sọ fún aráàlú pé yes, àwọn délé lọ́wọ́ àwọn fẹ́ ṣe, àwọn aráàlú tó lè gbà wọ́n gbọ́ ni pé kán bẹ̀rẹ̀ láàrin oṣù 1 sóṣù 2 kábẹ̀ sí rí Kábẹ̀ sí tú àwọn
káti rí yàtọ̀. Tó ìyẹn la máa fi sọ ti àwọn ayẹyẹ àyájọ́ ọjọ́ oorun. Wọn ní pé àyájọ́ àkíyèsí ọjọ́ oorun sísùn lágbàáyé, wọn la ní ká pàkíyèsí wa sí ọ̀pọ̀lọpọ̀ mọ́. Lákọ̀ọ́kọ́ wọn ní àkọ́kọ́ sọ ní pé ẹni kí náà ṣe pé náà àgbáyé ń ṣe ayẹyẹ ní February 28, ṣùgbọ́n ìyẹn ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n wọ́n pè kan náà tún pè ní international, kò tí èyí mọ́ ṣe yá wọ́n ṣáà nípa ọjọ́ oorun ṣá, 17th, ọjọ́ 17 oṣù kejì, wọ́n ní àgbáyé ṣáà ní ti 28 yẹn. Wọ́n ní tó bá yẹ pé bóyá nígbà tí ẹni tí ò bá ṣàkíyèsí wọn pàkíyèsí sí ni. Wọ́n ní 28 February yẹn, téèyàn bá kó bá dé bí ọ̀sán kóun rẹ̀ kókó wúwù kóun sùn, kì í ṣe pé ká ìwà mọ́tò lọ́kẹ́ mọ́ sùn, ọmọ gbé wá sẹ́nu tírèènì o. Pé àyájọ́ ọjọ́ yẹn òun ló ń pe àkíyèsí ẹ̀ sí pé kó sùn, ṣùgbọ́n wá yẹ ọjọ́ kan sọ́tọ̀ tó bá fi ṣe àpè àkíyèsí wá sí i, òun ni on the 17 oṣù kẹta ọdọọdún òun ni wọ́n ṣe. Kí náà pẹ́ ní wọ́n ṣàyẹ̀, wọ́n ní kí náà pẹ́ ní wọ́n ní láti jẹ́ kí a pe àkíyèsí wa sí pàtàkì tó wà nínú oorun sísùn.
Kéèyàn máa sùn.
Kéèyàn máa sùn. Téèyàn bá tiẹ̀ sùn gan, ọpọlọ ẹ̀ á jí pépé.
Ẹ wá wò, kó wá ṣe pé ọjọ́ yẹn náà pé a fẹ́ máa sùn náà. Bàbá wo àwọn international community, àwọn ìlú tó ti gòkè àgbà tó ń ṣe náà, ẹ rí pé àwọn èèyàn ò tẹ̀ ń fọjọ́ kan sinmi, but èmi rò pé ọjọ́ yẹn bí ọjọ́ Ẹ̀ pé ok, báyìí ni nǹkan ṣe rí, báyìí ni nǹkan ṣe rí, ká mọ pàtàkì ẹ̀, torí pé wọ́n ní the least oorun tó yẹ kí ẹ máa sùn lójúmọ́ ní bóyá bí wákàtí 8 àbí kankan.
Wọ́n ní wákàtí ìlanilọ́yẹ̀. 8.
Ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ Nàìjíríà, àmì rò pé à ń rìn sùn. Nígbà tá a bá wà nínú súnkẹrẹ fàkẹrẹ títí dago 12 ká tó wọlé, A gbọ́dọ̀ tẹ̀ tún jíjà ilé aago 4 sí 4:30 láti lọ síbi iṣẹ́, sódà ká bá lè débi iṣẹ́ láyín àkókò.
Ká tó wọlé. Àkókò.
Kọ́lọ́njọ́ kó tó bá wa ran gómìnà ní ọwọ́ láti tẹ̀síwájú ibi tí wọ́n Sódà bóyá agbábá ti rí tó lè gbé wa láti àgbàdo lọ sí Ìdó, tó yẹ kó lè gbé wọn láàrin wákàtí 1 àbí 20 ìṣẹ́jú, kó dẹ̀ wà, kó má jẹ́ ọkàn náà máa ṣe kó pọ̀ dáadáa, kì í ṣe pé a máa dúró bí ayé ìgbà tí BRT, ayé ìgbà tí BRT ò tí pọ̀ dáadáa.
Nípa ọkọ̀ ojú irin tó ń ṣe lọ́tùn lósì. Àwọn tó ń gbé ní extension, Lagos extension, tó dẹ̀ ń ṣe Ẹ̀jẹ̀ orí á ti wọ́ sí tẹsẹ̀.
Ẹ̀ tí wá dúró Á ti sú ẹ ní ò jẹ́ káwọn èèyàn máa wọ̀ bọ́n sì ó ti pọ̀ káàkiri káàkiri, kí yẹn náà pọ̀.
Bó ṣe pọ̀ náà lọ́mọdé kàlùgbẹ́ Ọlọ́mọdé ṣàgbákò ẹ̀ lábúlé Ẹ̀gbá.
Ó dẹ̀ ní yago. Bẹ́ẹ̀ni.
Àwọn sọ kiri kan fún wa ní pé oorun ṣe pàtàkì, ó ṣe kókó fún àlàáfíà ara wa. Ẹni tó yẹ pé ẹ fẹ́ràn owó ju kẹ́ẹ̀sùn lọ, tàbí yẹ pé ẹ fẹ́ràn kẹ́ máa sáré káàkiri ju kẹ́ ẹ sinmi lọ, ṣẹ́rí èèyàn lè máa sùn gan, kó jẹ́ pé kó kàn jókòó, kó relax, kó farabalẹ̀, gbogbo ẹ̀yà ara padà sí ipò ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n àdúrà tá ń gbà ni pé bá a bá ṣe ń sun tara, àní sun tẹ̀mí, àní sun tẹ̀mí, àní sàsùn péye, àní sàsùn ṣe kéne. Oko wa tó ti sùn, okòwò wa tó ti sùn, Ọlọ́run á bá wa jí.
Bá wa jí dìde.
Àtàkìjí àwọn òdílé tó ti sùn, Ọlọ́run á bá wọn ta wọn kìjí. Àwọn iléeṣẹ́ tó ti sùn, Ọlọ́run á bá wọn ta wọn jí. Àwọn ilé ẹ̀kọ́ tó ti sùn, Ọlọ́run á bá wa ta wọn jí, á bá wa gbé wọn dìde. Ẹ̀yẹ la fi ní ká pe àkíyèsí wa tó ń ṣe pàtàkì o. Ṣùgbọ́n kí wàá ṣe oorun pé a fi taratara sùn náà, okòwò, ìdílé, iṣẹ́, gbogbo ẹ̀ tó ti sùn, kàtàwájú pé káà náà ká jí pépé nínú nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká lè lágbára káwọn nǹkan tó ní fún wa lọ́hùn. Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìròyìn ti tó wa létí báyìí o pé ẹgbẹ́ àjìjàgbara Biafra yẹn, IPOB, wà ní ipò kẹwàá nínú àwọn ẹrú ikú tí ó ń dúnkokò lágbàáyé. Wọ́n bẹ̀rẹ̀ látòrí ISWAP ni.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n sún dé.
Ìpele kẹwàá làwa wà ní IPOB wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé orílẹ̀ Nàìjíríà àbí lágbàáyé?
Nílẹ̀ àgbáyé, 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 ìpele kẹwàá la wà.
Wọ́n gbìyànjú náà tó fi jẹ́ pé 10 ni wọ́n wà, torí pé káàkiri káàkiri bíi 216.
Ìgbà wo náà bẹ̀rẹ̀? Ìgbà wo náà bẹ̀rẹ̀?
Tán ti fi dé ipò kẹwàá. Díẹ̀ díẹ̀.
Ìgbà wo náà bẹ̀rẹ̀?
Wọ́n ti gboyè.
Wọ́n ti gboyè. Oyè ọ̀hún á gboyè síbi tó dáa.
Nígbà tó pé Oníkòyí wọn ò sinmi.
Kò sí ní ogun.
Kò sinmi ogun, ojoojúmọ́ ni. Kódà mi ti rò pé bí wọ́n ṣe ń mú mi rò pa máa rí bòyí di ìgbà tán bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà kan wọ́n ní ìgbà kan síta.
Wọ́n ní kò tiẹ̀ sí ìbò ní ọ̀dọ̀ àwọn kan má yọra wọn lẹ́nu.
Kò ní ságbọ̀n. Ìdí mo sọ pé ó yẹ ká gbóríyìn fún bàbá wa ààrẹ Muhammadu Buhari pé ká sọ pé ọmọ asọ̀rọ̀ mọ́rọ̀ ṣẹ ni wọ́n ní bóyá wáyé. Ká dẹ̀ gbóríyìn fún bàbá wa Mẹ̀búdù náà. Bó tẹ̀ jẹ́ pé kò díẹ̀ kúdíẹ̀ wà lọ́tún wà lósì, but díẹ̀ díẹ̀ ni. Àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà bí àwọn Amẹ́ríkà tá à ń pariwo yẹn náà, ibìkan náà ti bẹ̀rẹ̀. Tá a bá wo bí electioneering process wọn, ètò ìdìbò wọn láti bí 1776 náà ti bẹ̀rẹ̀, àbí 1876, 1776 ni, that's 200 years náà ti bẹ̀rẹ̀. Tá a bá wo bó ṣe ń sún díẹ̀ díẹ̀, gbogbo ẹ̀ náà ló ń lábà wọn kọ̀ọ̀kan, ṣùgbọ́n bí àtúnṣe, bí àtúnṣe, bí àtúnṣe ló ṣe débi tí ó dé. And ohun tí ò dáa ni pé ìlú Nàìjíríà, orílẹ̀ ìtàn mọ̀ ní ìlú tó lálàáfíà ni. Bá a ṣe wá débi tá a dé yìí tó A ná àwọn ẹgbẹ́ lóríṣiríṣi tí wọ́n di pé àmúpò kẹwàá ní àgbáyé.
Kò yé wa o.
Ó mì pé ipò kẹwàá táwà lágbàáyé yẹn, bóyá tó bá wá fẹ́ fi Áfíríkà, ìyẹn ilẹ̀ adúláwọ̀ mi, bóyá pò kejì àbí Pò kìíní la máa wà.
Bóyá pò kìíní la máa wà.
So kò bójú mu. Nàìjíríà tó yẹ pé èèyàn ti máa rìn síbi tó wùn tẹ́lẹ̀, ó ti di pé tó bá sọ pé kó máa bọ̀ ní ilẹ̀ Ìgbò sí wà ní òní lè lọ. Wọ́n ní kó máa bọ̀ nílẹ̀ Haúsá, òní lè lọ. Ogun pé wọ́n gbé lẹ́nìí, wọ́n pa lọ́la, wọ́n jí wọn gbé níbẹ̀ ni. So ká dúpẹ́ pé Ọlọ́run ṣe ilẹ̀
Ọ̀dọ̀ wa ń bí.
Níbi àlàáfíà. Ibi náà ni gbogbo wọn ń sá sí, ibi náà ni gbogbo wọn ń gbé.
Ẹ jẹ́ ká wá wò ó, tá a bá fẹ́ wò lórílẹ̀‐èdè Nàìjíríà, Boko Haram, bandits, Òkè Ọ̀yà ni wọ́n sì ń gba ẹ̀mí lọ. Àwọn ISWAP àbíkẹ́ náà pera wọn náà láti bóyá Western kẹ́ ṣáà sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n fi Òkè Ọ̀yà ṣe gbèdéke ibùgbé tó ń dúró sí. Tá a bá tún wò náà ní ẹ̀tàwọn Ìgbò, Ohanaeze la kọ́kọ́ mọ̀. Wọn àdẹ̀ fa wàhálà, wọ́n kàn sọ pé báyìí làwọn fẹ́, nǹkan báyìí làwọn fẹ́, kó tó àdédé ní IPOB jáde. Àwọn jáde nìyẹn. Àná tí wọ́n ń pa OPC ní àbí OPC níbí, wọ́n sọ pé àwọn fẹ́ gbẹ̀mí wọn náà fẹ́ sọ kinní kan. Nígbà tá a tún wá ní ìlànà Oòduà, dípò káwọn wọn sọ pé àwọn ń lọ, kò sọ́jà lẹ́nìí, kò sí ṣọ́ọ̀bù lọ́la, kò sí kinní kan, wọ́n dẹ̀ ra lọ sí United Nations.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ ń pariwo.
Wọ́n lọ afẹ́ kúrò ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Wọ́n gbogbo ẹ̀ náà ń tẹ̀lé nílànà bí òfin bó ṣe là kalẹ̀. Àwọn ọmọ ibi tọ́rọ̀ tí IPOB ti wá di pé kí wọ́n máa kọlu àwọn èèyàn, wọ́n kọlu ara wọn nínú ìlú wọn, àbọ̀yẹ̀ pé àwọn ò tiẹ̀ tí ì bọ́ síta.
Bẹ́ẹ̀ni, wọ́n sì ń ṣe
lágbègbè wọn, láàrin ara wọn. Kò dàbí àwọn tòkè ọya lọ́hùn, wọ́n ti ṣe débi pé wọ́n ti wọ́n jiyàn pé káwọn tí bí ti ṣe àwòkọ́ṣe. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí Global Terrorism Index tó sọ, wọ́n ní nínú kọlù bíi 40 pé tí àwọn IPOB ṣe, 57 làwọn tí wọ́n jáde láyé nípasẹ̀ kọlù náà ní 2022. Wọ́n wá ní pé ó le jù, ìpè deadliest.
Ṣé kò ń ṣe pé ká wò pé because a bá wo bọ́n ṣe ń ṣe báyìí, ọ̀rọ̀ tá a sọ sí ni pé wọn ò jáde síta, àárín ara wọn ni wọ́n ti ń ṣe. Ṣé kò ṣe pé àwọn tó ń ṣe olórí wọn, torí pé Yorùbá bọ̀, wọ́n sọ pé ọwọ́ tó bá ti délẹ̀ báyìí Èṣù aránṣẹ́.
lèṣù ń yá lò.
Ṣé kò ń ṣe pé because a sọ̀rọ̀ Ohanaeze ń sìn, the way táwọn yẹn ṣe, Ohanaeze ò kọlù yàn?
Kò kọlù.
Ó ní wọ́n ṣe ń béèrè ẹ̀tọ́ wọn. Tá bá dẹ̀ wo Ohanaeze yẹn, gbogbo àwọn tó wà ń bẹ̀, a rí pé kò sọmọdé kiri, kò sí ọmọ, kò bí ẹ̀ sọmọdé inú àwọn tó ti dàgbà tí òye ti yé Lọ́dọ̀.
Kò sọmọ kékeré nù. Àwọn IPOB ní ọ̀dọ́.
Ṣé kò ń ṣe pé àwọn olórí wọn, àwọn gómìnà, àwọn kọ̀ọ̀kan, olórí àwùjọ kọ̀ọ̀kan ni ò fún wọn ní ẹ̀tọ́ wọn? Bóyá àwọn yẹ kán fún wọn ẹ̀tọ́ tá à ń sọ ni pé iṣẹ́ àníkan fún wọn lówó. Kò sí ọ̀dọ́ tó ń béèrè owó lọ́wọ́
Owó wà lọ́wọ́ wọn. Ẹ̀ mọ́ bí wọ́n ti àti ẹgbẹ́ lẹ́nu yẹ́n mọ̀jẹ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ pé ńgbà tó darí wọn wà nínú àhámọ́, wọ́n máa gbowó jáde torí àwọn Ọ̀pọ̀lọpọ̀ ló ń fún wọn ló káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ti Italy wà ń bẹ̀, Spain wà ń bẹ̀, UK wà ń bẹ̀, Dublin wà ń bẹ̀. Àwọn ní gbàtọ́gà wà nú ẹ̀wọ̀n, ẹni tó mọ̀ tọwọ́ bọ̀ wí ká mọ̀ gbowó jáde. Àwọn ẹbí IPOB, ẹbí Kánú, wọn ní rárá, àwọn ló yẹ kí àwọn láàárín ẹbí ẹ̀, àbúrò ẹ̀ méjì, siblings ẹ̀ nínú ẹbí ẹ̀ méjì, obìnrin, ọkùnrin, wọ́n bára wọn fà, wọ́n forí gbárí lórí ọ̀rọ̀ kìíní. Tá a bá ní káwọ́ jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé àwọn tí wọ́n ń fún wọn lówó, wọ́n dẹ̀ ń kà á pé ìṣekúpààyàn, ìdúnkokò ó ń lọ ní láti pàṣẹ IPOB lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì tún tẹ̀síwájú láti máa fún wọn lówó, láti máa ró wọn lágbára. Owó wo náà tó wọ́n béèrè lọ́wọ́ ìjọba?
Ẹni tó ní mo tó wà níbẹ̀ ni pé tá a bá wò pé àwọn kan náà fún wọn lówó, kó tó di pé aráàta ó máa wá sọ pé ọmọ tó èèyàn bí òun fẹ́ ṣèrànlọ́wọ́ oúnjẹ fún, òun fẹ́ ṣe kankan, á jẹ́ pé ọmọ yẹn ti ń ké, ó ti wò pé kí ló ṣe ẹ́?
Ariwo ti ní ará
Kí ló ṣẹlẹ̀? Tó sọ pé, "Ah, mummy òun ò fóun lóúnjẹ ni." Tó bá yẹ pé wọ́n bá ríṣẹ́ kan tó ń ṣe tó wà, káwo àwọn tó ti tó jó lórí wọn yẹn, tó yẹ pé tó wà lókè, torí pé bàbá àwọn tó wà nílé náà tó ń da lérú yìí náà sí yàtọ̀ sí irú Kánú tó ń gbé pamọ́ yẹn. Àwọn tó wà nílé yìí, majority wọn ò lọ sókè lọ́hùn tó ti ń fún wọn lówó. Àwọn Kánú yìí ló máa lọ negotiate pé wẹ̀ àwọn fẹ́ máa dà lórí, àwọn fẹ́ máa dẹ́gbẹ́ kan
Àwọn fẹ́ lọ Biafra, Biafra ṣe fẹ́ kúrò Nàìjíríà ṣáá ni.
Now, tó yẹ pé àwọn ọmọ ìtàn kò yìí, tó yẹ pé wọ́n á níṣẹ́ tán wà fully engaged, tí wọ́n wà tí wọ́n ní nǹkan tó ń ṣe ni Kò sẹ́nìkan tó máa pè wọ́n, tó máa rán wọn ṣẹ́ ní tòrótòró tí wọ́n máa ṣe.
wọn ní dá sí tó ń ṣe. Ó dáa náà. Ẹ mọ̀ jà sọ̀rọ̀ púpọ̀ jù.
So, nítorí ìṣẹ̀lẹ̀ nìyẹn.
dákúrò rẹ̀ tó dáa gbọ́ pé Ẹ wọ́n gbà pé kan lára àwọn adíje dupò, wọ́n ní pé agbátẹrù wọn ni o, tó sì jẹ́ pé ó ní fóònù nìkan náà, kan lára àwọn agbátẹrù IPOB ní lára adíje dupò fún gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìdìbò tá a ṣe kọjá ẹ̀. Ẹ mọ̀ jà sọ̀rọ̀ púpọ̀ lọ́bẹ̀ torí kọ́mọ̀ ní pé èèyàn ń bẹ̀yàn kan jẹ́ lórí afẹ́fẹ́ TNBC ó mọ̀ wá gbé wa. Ṣùgbọ́n látìgbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ti sọ pé IPOB, ó declare IPOB as terrorist group, àtìgbà yẹn náà ti wórí index tí à ń sọ yìí. Ẹ jẹ́ ká wá gbìyànjú gẹ́gẹ́ mọ́ yìí sọ, ìwọ tó bá níṣẹ́, wà nǹkan ṣe. Mo rí graduate, ó rẹ̀ serve tán ni, àkàrà àti dùndún ló ń dín. Olówó tó ń Bẹ́ẹ̀ ni.
Kódà a ní owó lórí ẹ̀bí. Láwọn kan tí yẹn ò fojú sí yẹn.
Torí pé mass com ló ṣe.
POS POS tá à ń sọ yìí, mo ló ti graduate tó ń ṣe.
Mass com ló ṣe.
Tí gbé nǹkan rí ṣe.
Níjọ́ tí mo ti rí i pé ah, Branded lélẹ́yìí o, tí n bá fẹ́ ra àkàrà, tí n bá ti dọ́dún, àfi tí ò bá wá ta.
lórí ẹ̀.
Níjọ́ kan wọ́n bèèrè lọ́yẹ̀ mo ṣe máa wájú Sunday, olóhùn wá Sunday nìkan ni. Tí n bá fẹ́ ra àkàrà, ah, ibẹ̀ ni, ibẹ̀ mo ti ń rà. Ó yẹ ká lọ sórí ti kéne ọ̀rọ̀ àkàbọ̀ àkàbọ̀. Wọ́n ti yọ, wọ́n ti sún síwájú, àti rò pé ní oṣù yìí ni wọ́n máa kà tẹ́lẹ̀ náà, máa kà wá.
Káyàn.
Ká èèyàn, population fẹ́ kà wá. Wọ́n ní pé wọ́n tún ti sún síwájú báyìí o. Ìdí tán fi sún síwájú ni kò fi bẹ́ẹ̀ yé wa, ṣùgbọ́n ní pàtàkì ẹ̀, wọ́n ní kán lè ra àwọn nǹkan tó fẹ́ lò, procurement of software.
Sísún síwájú yẹn kò ń ṣe yẹn nìkan ni lóò yẹn lè jẹ́ nǹkan tó wà níbẹ̀, ṣùgbọ́n ohun tí wọ́n mẹ́nu bà ní pàtó pé àwọn fẹ́ torí ẹ̀, àwọn fẹ́ sún síwájú ni pé torí pé ètò ìbò ó sún síwájú.
Ọ̀sẹ̀ kan péré.
Torí pé 29 ni wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Tá bá dẹ̀ wo ọ̀rọ̀ bò tá a ṣe dìtàn yìí, a rí pé gbogbo nǹkan tó wà lórílẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, ìṣe ló fi ọrùn kọ́ ọ̀rọ̀ bò yẹn. Irú Sátidé tí wọ́n kọ́kọ́ bí ọ̀dí ọjọ́ 11 tó sọ pé wọ́n fẹ́ dìbò yẹn tẹ́tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti wò pé àwọn ò lọ bí kankan lọ́jọ́ yẹn, àwọn máa wà nílé. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ oníbò dídì tí ó dé pé àwọn onídìbò sọ́jọ́ kan, àwọn nǹkan ló ṣàkóbá.
tó dé, Bá
Nígbà tí wọ́n gbé síjọ́ 18 yìí tá a dì tán yìí sì ni wọ́n tó di pé, ah, báwo ló ṣe máa jẹ́ nǹkan kan? So ìyẹn lásán, torí pé kádà ti dìbò lọ́jọ́ 11 yẹn tẹ́lẹ̀ pa ti gbọ́ èsì ìbò níjọ́ 12 ni ọ̀sẹ̀ kan tó tẹ̀lé yẹn.
Ìjọ́ 12 àbíjọ́ síjọ́?
Ìjọ́ kejì làwọn kan sí àwọn state kan jẹ́ máa ìpínlẹ̀ kan jẹ́ máa jáde.
Bẹ́ẹ̀ni, ok, wọn kúkú papọ̀ lọ sókè mọ́.
Wọn pa state ni. So àwọn state kan wà tó yẹ pé ó sì máa di ìjọ́ 12 kan tó máa bẹ̀rẹ̀ sí announce. Kádà ti gbọ́ ni ọ̀sẹ̀ tó tẹ̀lé yẹn, nǹkan tó máa rà, wọ́n á ti rà. But nǹkan tí mo rí tó wà níbẹ̀ ni pé ìjọba wa, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ronú pẹ̀lú gbogbo àwọn ọ̀nà ìdánimọ̀, torí pé mo rí pé kíka èèyàn bí ọ̀rọ̀ ọ̀nà ìdánimọ̀ ni pé ká mọ iye èèyàn tí ó jẹ́.
Wọ́n fẹ́ ka èèyàn, wọ́n fẹ́ ka ilé.
Wọ́n fẹ́ ka èèyàn, fẹ́ ka ilé. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà tí ó jẹ́ pé lọ́wọ́ bá wo iye billions of naira, over 60 billion náà fẹ́ fi
Ẹ̀rọ bí wọ́n ní 2.8 billion for procurement of software.
Yes, 2.8 Náà fẹ́ fi ṣe software tó fẹ́ fi ṣe. Now, Owó tó yẹ kí a tún fi ṣe nǹkan míì nílùú yìí, a ní káàdì ìdánimọ̀, ìyẹn NIN.
NIN.
Tó yẹ pé gbogbo àwa ọ̀dọ́ pátápátá láti Even àtàrúgbó, gbogbo àwọn ọmọ kéékèèké náà, àwọn náà ti gbà.
Àtàrúgbó. Wọ́n ti ń gbà báyìí.
Ìyẹn ti tó data tí wọ́n bá bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn sókè, ṣàṣàlọ́ ọmọ Nàìjíríà tí ò ní. So ká náà bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ tó ń kọ WAEC láti bí age 15, wọ́n ká wọn lọ sókè gbogbo lóde, kọ́kọ́ gba nọ́mbà iye tá a jẹ́ ń bẹ̀ yẹn. Kọ́dẹ̀ lọ wo birth registration, kò sọ́mọ tí wọn kì í gbàwé kíní ẹ̀ tó bá kó mọ́ra wọn àti mọ iye tá a jẹ́. Tá a ṣẹ̀ ń dára wa láàmú pé àtún máa wé sí ọ̀rọ̀.
Wọ́n á tún tì í mọ́lé fọ́sẹ̀ kan àbọ̀ mélòó.
owó wọ́n á tún tì wá mọ́lé, àtúní jáde nínú ọdún kan ṣo nìkan, ọdún yìí nìkan sì.
Àti gbọ́lódé ọdún, agbọ́lódé ọdún, agbọ́lódé ọjọ́ òbí.
Lọ́dún yìí nìkan náà báyìí, àtúwálé ọ̀sẹ̀ kan, àtún ní afẹ́ ka. Ó dàbí àwọn ọmọ iléèwé tí ètò ìdìbò ń bọ̀ tí wọ́n á ní kán lọ jókòó lé Ojú 2 weeks.
2 weeks. Ó di oṣù 3 báyìí, ó di ọ̀sẹ̀ 3.
Ọ̀sẹ̀ 3 kan ti ń kọjá báyìí sí.
Ah, irú ọ̀sẹ̀ 3.
Ok, ọ̀sẹ̀ 3.
Ó yẹ kán wọlé ní ètò kọjá ìrọ́sẹ̀.
Ni wọ́n fi jókòó nílé tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Ìbò ti wà níbí la máa fẹ́ dì. Ìfún ọjọ́ Sátidé tá à ń dìbò yẹn lásán, ní àwọn ìlú tó ti gòkè àgbà, ó ní ohun tó ṣe. Ọ̀rẹ́ mi kan nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ ọ̀dọ̀ àwọn tó fún wa lómìnira, ó ní tí ètò ìbò bá ti ń bọ̀ bẹ́yẹn pé àwọn tó máa díje, wọ́n á kọ lẹ́tà sọ́nà pé àwọn ń bọ̀ wá campaign fún ẹ, wọ́n máa wá sínú ilé ni, wọ́n máa sọ reason nǹkan táwọn ti ṣe, nǹkan táwọn ti ṣe, ìdí tí àwọn ṣe deserve vote ẹ tó gbọ́dọ̀ ṣe dìbò fún àwọn. Iye aago tó bá fún wọn yẹn, tí wọ́n bá ní kán máa wà ní iye aago yẹn, wọ́n á tún béèrè pé ìgbà wo ló convenient fún ẹ.
Fún ẹ láti rí ẹ.
Ìbò máa kú bí ọ̀sẹ̀ 2 ni wọ́n ti máa mú pépà ìdìbò ni wọ́n á ti fi sínú envelope, wọ́n á ti wọ́n á fi ránṣẹ́ sí ẹ, so wàá ti dìbò yẹn sílẹ̀, wọ́n á dìbò yẹn, wàá gbé padà lọ wọn.
Wọ́n bá dábẹ́ Nàìjíríà bí.
Tó bá ṣe irú ẹ̀ Nàìjíríà, kódà ẹnìkan mú yẹn, á lọ ṣe ẹ̀yà ẹ̀ bí 20.
Á ṣẹ̀dá ẹ̀.
Ẹ̀ á wá fi oríṣiríṣi orúkọ àti orúkọ tó ti kó àti kékeré kan láwá fi lẹ gbogbo ẹ̀ láwá send ẹ̀ sí wọn lọ́hùn yẹn.
Á fi lẹ gbogbo ẹ̀
Ò lè dìbò méjì. Tó bá ti méjì, tó bá ti mú ẹ báyìí, wọ́n á fi ẹ́ jìyà, wọ́n á tún lé ẹ kúrò nílùú. Ṣùgbọ́n níbí kò sí níbí, á láti bẹ̀rẹ̀ sí improve kúrò níbi tí a wà yìí. A lè gbogbo ayé ò gbọ́dọ̀ máa gbé plane kan máa fò káwa máa ra kálá fẹ́ bá wọn, ó máa ṣòro láti bá wọn díẹ̀.
Ó máa ṣòro Láti bá wọn díẹ̀ o. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹ̀yìn ara lé census no census, gbogbo àná náà ń kà wá. Wọ́n ní 17 years ago náà kà wá gbẹ̀yìn àbẹ̀wò, wọ́n tó fẹ́ tún wa kà. Ó dáa náà. Èmi tẹ̀ rò ó gẹ́gẹ́ bí nǹkan, mo rò pé àǹfààní ló máa jẹ́ náà tó bá kà wá, ṣùgbọ́n kíkà pé káwọn tì wá mọ́lé gbogbo ìgbà kò dùn mọ́ mi nínú, kò dùn mọ́ pọ̀lọpọ̀ nínú. Gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀ tí mo gbọ́ nínú ọkọ̀, wọ́n ní wọ́n ṣe ní ṣe census, ṣe dandan nìkan ṣe census ni? Tí wọ́n bá fẹ́ ṣe kí ní tàn yẹ kíjọba tó ń bọ̀ kó ṣètò ẹ̀. Ó jẹ́ pé nǹkan fẹ́ ṣe tipátipá, á jẹ́ pé ó ti ní nǹkan kan tó fẹ́ ṣe. Àhesọ ọ̀rọ̀ tí mo àhesọ ni mo pè ó, èmi ò fìdí ẹ̀ múlẹ̀ o. Inú ọkọ̀ akérò tí mo wọ̀ náà ti bẹ̀rẹ̀. Ẹ̀ wò, wọ́n fẹ́ lè gbára wọn lẹ́sẹ̀ inú ọkọ̀ gan. Ẹ jẹ́ lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lónìí. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tó a ní pé ìrọ̀rùn ló bá dé, wọ́n ní ìrọ̀rùn igi náà ní ìrọ̀rùn ẹyẹ baraba. Òwe kan tó ní pé ẹdìyẹ bà lókun, àbẹ́yẹ ló bà lókun ní aròrókun aròrádìyẹ. Eléyìí ló dífá fún sport development o. Ẹni tó jẹ́ mínísítà wa fún sport and youth, Sunday àbí kí ló lóun jẹ́, ló mọ́mọ́ dìde o. Ẹ bá ní pé láti àkókò yìí lọ, ìwé ti wà níwájú ààrẹ. Kí nìkan tó sọ? Ẹni ìjọba ṣetán láti fi kún owó àpò àwọn àgùnbánirọ̀. Ah, nígbà yẹn ti wè ló mò ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, 19,000 náà ń gbà. Wọ́n wá fẹ́ gbé sí 33 báyìí.
No, wọ́n ti wà 33 already.
Ẹ̀rọ 33 kan náà wà o. Ṣé 33 ló ń gbà sí?
Wọ́n ti ṣe minimum wage, wọ́n ti wà ní 33.
Ọ̀nà.
Wọ́n tún wá gbé sókè nìyẹn.
Wọ́n fẹ́ gbé sókè ni. Wọ́n fẹ́ gbé 33 náà fẹ́ gbé sí báyìí, 19 náà ń gbà.
Irọ́.
33 náà ń gbà. Wọ́n ń gba 33,000 báyìí. Àwọn tó fẹ́ tó ju minimum wage lọ.
Òun náà mo fẹ́ sọ.
Graduate ni wọ́n, management level ni.
So minimum wage ni wọ́n fi ń sanwó fún Èyí tó ń san sórí ẹ̀ bí allowance kan ló fi jẹ́ 30.
Náà fi sanwó fún wọn. Lọ three three tó fi sórí ẹ̀yẹn ní allowance.
Bí allowance kan nìyẹn jẹ́.
Àwọn tó fẹ́ gbé sókè nsìn.
Tó fẹ́ gbé sókè nsìn.
Lára ẹ̀ tó fẹ́ gbé sókè inú ẹ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi o. Níta ń gbà ládùúrà kọ́ lọ́n jẹ́ ó bọ́ sí i, torí mi gan wà lára àwọn advocate kìíní nígbà tí mo wà ní tèmi náà ṣàgùnbánirọ̀ wípé ah, bó ti jẹ́ pé gbà tèmi ṣàgùnbánirọ̀, special corper la wa. A máa jẹ breakfast nínú plane, à jẹ lunch nínú plane Àbújá sèkó, àtúpadà, torí ministry tí mo ti serve ńgbà yẹn. Mo wá ń wo àwọn yòókù wa, Tá a bá lọ fún ACDS là ń pè é ní.
CDS.
Tá a bá lọ fún gbà yẹn, mo máa ń wọ àwọn yòókù wa pé nǹkan tó ń sọ, nǹkan tí bó ṣe bá dé mọ́ ìwọ̀n pé ìwọ̀n àwa náà, àwa máa lẹ̀ bíi pé kò sí rẹpẹtẹ ṣe yẹn bọ́ mọ́ òpó yẹ kí wọ́n fi kún mi tí ìrántí tá à ń gbàngbà náà bóyá 1,900 àbí Mi ì tí ìrántí dáadáa mọ́, mi rántí tá à ń gbà mọ́ ẹ tó fi pé ṣùgbọ́n sì wọ́n béèrè fún allowance medical, ó wà lára tó ń béèrè fún sí tó máa fi kún fún wọn.
1,000 something ni.
Ẹ wá wọn tó dùn mọ́ ọmọ mi nínú jù, scholarship tán nìkan fún scholarship àti ìrànlọ́wọ́ ọmọ tó bá ṣe dáadáa, tó bá jáfáfá nínú wọn.
Tán bá lè ṣe kán fi nǹkan tó dẹ́ni pé òótọ́ ni, òótọ́ ohun tó dáa ni, ṣùgbọ́n tán bá lè fi òótọ́ ọnú ká fi ṣe. Mo sọ kinní kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí pé àwọn ààrẹ tá a yàn àbí gómìnà tá a yàn kò ń ṣe gómìnà ẹ̀yà kan. Ká má sọ pé torí pé ẹnìkan ò ti sí lẹ́gbẹ́ olóṣèlú kan àbẹ́nìkan tó ń ṣe gómìnà nílùú kan tí ò ti bá ṣe kán tó ẹni tó yẹ kó gba award ni kó Award.
Kó gbà á. Ẹni tó tọ́ sí.
Owó tí wọ́n náà fẹ́ gbé pẹ́ẹ́lí ẹ̀, ó yẹ kó gbà wá lójú tì nígbà tí èèyàn bá lọ sí yunifásitì, tó bá jáde odidi ọdún 4, tọ́lọ́ bá fún lórí ọ̀fẹ́. Àwọn ọmọ tó wà ní school sí yìí, wọ́n ti ń lọ ọdún 6 báyìí. Àwọn tó wọlé ní 2017, wọ́n sì wà ń lé strike lẹ́nìí, COVID lọ́la, EndSARS lọ́tùnla, òun náà wà lẹ́nu ẹ̀ tó yẹ pé ó Ètò ìdìbò tó wà ń bẹ̀ tó yẹ pé Ó bani nínú jẹ́, a gbọ́dọ̀ sọ míì.
Ètò ìdìbò. Ètò kàníyàn.
Ṣùgbọ́n kí ló wà ń bẹ̀ ni pé nísìnyí báyìí, tí owó orí ọ̀fẹ́ bá wà, kó jẹ́ pé owó yẹ kó gbé pẹ́ẹ́lí, kì í ṣe pé owó tí wọ́n tún fi ₦5,000 sí tí wọ́n sọ pé àwọn ti fi sí.
5,000, àwa di 38.
So
bóyá fẹ́ sọ gbẹ di 50,000 náírà.
Tó bá tẹ̀sán di ₦50,000, ọmọ ti wò pé òkè ní ọdún kan o, òun á gba 600,000, which is 50,000. Owó yẹn náà, tí ọmọ bá ní PPA tó dáa, tí wọ́n ń fún lówó kan àbí tí wọ́n ń fún lẹ́tọ̀ọ́ kan tí ó yẹ kó jọ, tó wá ń kó 50,000 yẹn kó jọ, ó jẹun, Ó ṣàgbọ̀n nǹkan kan.
Tó bá ń Ṣé kò ní jẹun?
Ìgbà tó bá máa ṣe tán, bó jẹ́ pé 250,000 ni àbí 300,000 lórí ọdún kan yẹn, kó máa save half half níbẹ̀.
lórí fi pamọ́. Tí wọn kó bá lórí àǹkárá ọlọ́pàá mẹ́fà mẹ́fà.
So tọmọ bá tó bá jẹ́ pé 250,000 lọ́mọ bá mú, tó bá pé díẹ̀ POS yìí ló fi bẹ̀rẹ̀, tí ò jẹ́jẹ́ kújẹ́ lẹ́nu ẹ̀, òun náà máa ti dáṣẹ́ lẹ̀.
Ọ̀dà ṣẹlẹ̀.
Á bẹ̀rẹ̀ sí rí owó, kó jẹ́ pé recharge card ló ń tà ara ẹ̀. Lóòótọ́, a bá wò pé ẹ ọmọ ṣe máa jáde, àṣẹ wa sọ pé recharge card kó máa tà àbí kinní kan, but nǹkan nìyẹn máa ṣe kí nǹkan mi máa tó dé bá.
kí nǹkan míì tó dé.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ agùnbánirọ̀ ni pé ààrẹ lómi tẹ́ pé wọ́n ríṣẹ́ níbi tó dáa, wọ́n sì lù níbi tó dáa, tẹ́ pé wọ́n rí owó gidi. Ṣùgbọ́n nígbà tí wọ́n kúrò ní ibi tí wọ́n ti sin orílẹ̀-èdè tán, tán padà sí dé, ẹnu pé wọ́n ń wáṣẹ́, wọ́n ń ṣe sífì, owó tán kó bọ̀, owó tẹ́lẹ̀ mi kọ́ ó lè jẹ́ 700,000.
Wọ́n ti ná tán.
Owó ẹlòmíì wọ 1 million tó ti ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́ tán, á bẹ̀ sí fowó yẹn, á máa ṣe sífì, á máa wọ mọ́tò, á máa dé, á máa sùn, ká tó ṣẹ́jú, á ná owó yẹn tán láì fowó yẹn ṣe nǹkan kan. So nǹkan Kò dẹ̀ lóbi.
Kò dẹ̀ ló bí o. Kò ní ẹnìkan tó máa sọ pé à iṣẹ́ ọ̀rẹ́ mi, ọmọ yín ti parí o, ẹ jẹ́ kó mọ̀ bọ̀ wá wá yín ṣiṣẹ́. Kò sí yẹn bẹ́ẹ̀ o.
Tó bá mú 1 million yẹn tó fi ń ṣiṣẹ́ nǹkan kan, á máa jèrè, á máa tẹ̀síwájú. So àwọn nǹkan tí mo rí tí ó wà ńbẹ̀ ni ohun tó dáa ni àfikún yẹn kó jẹ́ àfikún gidi tí gbogbo ojú máa rí.
Tó máa ní kì tó máa ní túmọ̀.
máa ní kìmí, tá ní
Mo tẹ̀ fẹ́ràn ọmọ kan nílé iṣẹ́ wá bí mi tẹ̀ fi bẹ́ẹ̀ dánmọ́ ń gan mọ̀mọ́ nígbà ó fi kinní, ó ṣe smoothie, àwọn èso tó máa lọ kó máa gbé fún ó ń ṣe mi tẹ́ bọ̀dọ̀ mọ̀ náà, mi fi bẹ́ẹ̀ mi mọ̀ bóyá ó ti ṣe tán àbò ṣe wà ń bí. Níjọ́ tó fi kíní ẹ̀, orí mi, inú mi dùn, ó jẹ́ pé ah, this is wonder, ọmọ tó wá ń ṣe NYSC ló ti mọ eléyìí.
Irú yẹn kọ́kọ́ package ẹ̀, kó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Irú ẹni tó ń ṣe makeup fún wa ẹ̀ nígbà tí wọ́n ló ní pé NYSC náà ń serve ni ló bá mo lọ ti ní company ní láti wáṣẹ́ kiri ipe kinní kan. Mo ti ń rò ń gbà yẹn pé ó ní kinní kan tá a fẹ́ ṣe, tí a fẹ́ ṣe concert kan. Mo ti ní ní mind pé tó bá ti dáàmú pé ètò ìdìbò, náírà wàhálà, kò sówó, kò sówó, máa fà ó máa di lọ́wọ́. Mo ti sọ pé òun náà máa tì í débi pé màá ní kàn gbà kójó ní make up artist fún gbogbo kí wọ́n fi ṣe kinní yẹn fún àwọn artist.
Ó ṣe rí nìyẹn.
Ìbáàjẹ́ pé 5,000 ni wọ́n fẹ́ máa fún pàdé, kí ní ẹ̀sìn pátárọ̀ ló ti máa wà ń bẹ̀ fún time tó fẹ́ fi ṣe kinní yẹn ni. Tó bá ti kúrò níbí báyìí, á wá síbẹ̀. Bá jẹ́ 5,000 wọ́n fẹ́ máa fún, kó tẹ̀ jẹ́ 2,000.
Ara ẹ̀ ni.
Owó ni. Àti pàápàá ibẹ̀ ló ti máa mọ àwọn míì ṣe báwọn artist ni. Ó lè wà mí láìpẹ́ ṣojú mi yóò bá fẹ́ ṣe kinní kan, ó yá fún mi nọ́mbẹ̀ àbá ẹni tó bá fẹ́ ṣe ìwọ la máa pọ̀ tó máa ṣe. Ó ti kò ní wá kátó kátó ti gba ṣọ́ọ̀bù.
Àgbà.
Ó dẹ̀ tún mọ gèlèwé.
Tí ó dẹ̀ ní pẹ́.
Ó tún mọ gèlèwé.
So, irú àwọn Irú àwọn kan nìyẹn.
Kò dẹ̀ kí ń ṣe àwọn tó rojú.
Ohun tó ṣe mí láàánú fún àwọn ọmọ agùnbánirọ̀ ń sìn Tí ò dàbí ìgbà tiwa, òun ni pé iṣẹ́ kan wà tó máa ń kọ́ wọn, olórúkọ kan tó máa ń
Ẹ àwọn tí wọ́n tó náà tí wọ́n tún ṣàgbá tó tún máa tún jẹ́ kó gbilẹ̀ dáadáa.
olórúkọ kan tó máa ń pè Orúkọ yẹn jẹ́ nígbà táwọn ọmọ bẹ̀rẹ̀, wọ́n wá débẹ̀ báyìí bíi acquisition skill ni tó máa ń kọ́ wọn. Wọ́n kọ́ wọn lórí wọ́n ṣe ń ṣèpara, wọ́n ṣe ń ṣe kéèkì, wọ́n ṣe ń kunjú, wọ́n ṣe ń ṣe nǹkan kan. Wọ́n wá débẹ̀ yẹn, àwọn ọmọ yẹn máa sùn, oorun ni wọn kà kúnkùn ní mí nì.
Wọn kà kún kankan.
Bí ẹ bẹ́ẹ̀ ṣe sọ, mo pàdé ẹnìkan ní Sango ní local government, mo rí tó ó bá gbé kùnú, ó gbé àwọn Zobo, àwọn tó máa ń fi ginger ṣe yẹn, àwọn kinní kan tó máa kinní kan nut àbí kinní kan náà ń pè náà ṣe white White tiger nut nǹkan kan, ó ṣe gbogbo ẹ̀.
Zobo. Tiger nut.
Mo wá bá rà, ó wá jẹ́ pé bí ibi NYSC tó ti ń ṣe CDS, ọ́fíìsì wọn ló wà nǹkan kan. Wá ní, "À, aráàlú wo ni ẹ? Kí ló ń ṣe nǹkan kan?" Ló bá ní ìgbà tó ń serve tán bẹ́ẹ̀ yẹn, ìgbà tó ti ń serve ló Ti ń produce kinní yẹn, kinní yẹn ló wá ń tà ní local government lójoojúmọ́.
Ó serve tán.
Wọ́n á béèrè iye tó máa ń produce lójúmọ́. Ó ní kíni, ó lẹ́ẹ̀mejì ní wọ́n á kọ́kọ́ láàárọ̀ kùtùkùtù, wọ́n á kọ́ wá bí 11 ní ọwọ́ 11 pa àwọn yẹn ṣe ń jẹun lọ́rọ̀, so àwọn kan máa fi ń refresh, wọ́n lò gẹ́gẹ́ bí breakfast. So tó bá ti ṣe yẹn, wọ́n á tà yẹn tán, wọ́n á lọlé, òun á tún gbé mi wá ní aago 3. Ó mọ odidi bí Èkìtì ló ti wá. Àgbàdo mo bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé ó lé Èkìtì, ó ní kí ló ń fẹ́ lọ ṣe, ó lóun ti ríṣẹ́ tó ń ṣe ibi tó ń wà yìí.
Ó tán.
Pé kódà òun ní ẹni tó máa ràn òun lọ́wọ́ tó yẹ pé bàbá òun gbé tí ò ní jẹ́ òun nìkan, pé torí iye tó òun gbé orí òun lè gbé
A kàn máa lọ fún holiday ni. Ibi tí wọ́n pẹ́ ẹ sọ ẹ pé ẹ parọ́ títí di ọ̀la, àwọn kan wà ní church wa tó wà ní ẹ gbé zobo wá wọn ni èèyàn tó ń ta. Nígbà tí mo ń gbé zobo lọ church, ẹlòmíì wà tó ń lọ ṣe ẹ̀dá zobo tèmi. Tó bá ní kọ́ mọ́ ọ́nà ra zobo wá, tó bá ní kí ẹ tó ti pàrọwọ́ zobo yìí, màá ní ọmọ ọmọ ọwọ́ mi kan náà ti rà o. Ẹni tó dẹ̀ ń ṣe ẹ̀dá yẹn, nígbà tí mo kọ́ ń kó wọn fẹ́ máa kó sọ́dọ̀ ẹ̀, ó ní òun ṣeun kíní kankan kan, ó wá ní wọ́n ṣe ń du zobo mi. Package ni mo ti brand ẹ̀, kò sí ni tó fi kànṣẹ́, ṣùgbọ́n kò yẹn ṣe mí láǹpẹ́ lákòókò mi ráyè láti ṣe mọ́.
Láti ṣe.
Bí ayé wọn bẹ̀rẹ̀ pé à ó ti dìgbà tó pé 5 litres wọn yóò sanwó, wọn á sanwó òkè 5 litres, wọn á tún wá sanwó content inú ẹ̀, àwọn náà sanwó òkè, àwọn náà sanwó content. Kọ́ ló ń gbà fún wa tó Ọlọ́run fún wọn ṣe o láti jẹ́ kí wọ́n bójú àánú wo àwọn corper, pàápàá jù lọ nípa ti scholarship tó fẹ́ máa ṣe fún wọn. Ẹni tó bá fẹ́ kàwé sí, àwọn fẹ́ dáṣẹ́ lẹ̀, àbó ti ní nǹkan tó ṣe kákọ́, tó ti kọ́ṣẹ́ yege ní ibẹ̀, bóyá kọ́ṣẹ́ télọ̀ àbí kankan tó nílò ìrànlọ́wọ́, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí wọ́n ṣe fún gbogbo wọn pátápátá, torí bí tí ìlú ń lọ yìí kò síṣẹ́ o. Ẹ jáde lágbára, tá a bá padà dé jàre, á bọ̀ tẹ̀síwájú lórí irọ́ o. Ẹ jẹ́ ká sáré wò ròyìn yìí ná, ẹ dákun mọ́ tì lọ. Wọ́n ní olùdíje sí ipò gómìnà agbọ́dọ̀ mọ̀ sọ ẹ, ó ṣe pàtàkì láti wọ́n ti dìbò kọjá wọ́n yẹ ká sọ. Ó mọ̀ ṣe kinní kan fún wọn. Ó ní ó ṣe ìpinnu wípé every weekend, gbogbo òpin ọ̀sẹ̀, tó bá ti wọlé, òun á máa ṣe happy hour, á máa sọ̀dájì owó, subsidize drink, nǹkan táwọn èèyàn máa fi ṣe dáwọ́ dùnú ní gbogbo weekend lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní kálára gómìnà olùdíje.
Kò sí ohun tí wọ́n ní àwọn ọmọ tó máa dáṣà ń ta, wọ́n á ní "Wetin Musa no go see for gate." Bí a ti wà ní gate, oríṣiríṣi nǹkan ló máa rí, torí pé Gate ló wà.
Ló máa rí.
Oríṣiríṣi ọbẹ̀ rẹ̀ máa rí lọ́jọ́ ọjọ́ Ẹ má jẹ́ abáwí.
Ẹ̀kọ́ pé rin. Ohun tó bá lẹ̀ ní.
Ẹnìkan ti ṣe minister for enjoyment, commissioner for enjoyment, Ministry for happiness.
Happiness àbí enjoyment ni? Ministry for happiness.
So ó wá yan commissioner
Ẹ kí wá ṣe ìpínlẹ̀ tiẹ̀.
Ṣebí ẹnìkan ti ṣe irú ẹ̀ rí, lòun náà yóò pé òun náà fẹ́ ṣe inú nǹkan tó wà nílẹ̀ yìí.
Orílẹ̀-èdè Nàìjíríà náà.
Ṣé ọ̀rọ̀ kádìkìlẹ̀ bíà ká máa sanwó half ńbẹ̀ ni ó sọ ọ́nù bẹ́ẹ̀ pé ó dàbí ọ̀nà láti máa jẹ́ kí
Inú àwọn èèyàn dùn, ọrọ̀ ajé.
Kí láti máa jẹ́ ọrọ̀ Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò Ìgbádùn.
Ọmọ tó ṣiṣẹ́ déédéé. gbádùn. Ìgbádùn yẹn náà fẹ́ ṣe fún wọn.
Ní òun ló máa san ní every weekend, tí ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́, lọ́dún 4 máa pé àmọye billions tó máa
Ẹ ó tún náà fi pèsè iṣẹ́ fáwọn tó tún dá lé iṣẹ́ ọtí lẹ̀.
tó máa lọ síbẹ̀. Ìròyìn kan ti lọ tán ní ẹnìkan pé wọ́n sọ iye mílíọ̀nù tí ó fi ń mu tó fi mọtí láàrin ọ̀sẹ̀.
ọtí Láàrin ọ̀sẹ̀.
Gómìnà làwọn yẹn náà.
Gómìnà làwọn yẹn náà.
Ìjọba wa yìí, ìjọba tó wà lóde yìí, ìjọba alágbádá, ó fààyè gba oríṣiríṣi. Ìyẹn ni à ń bẹ àwọn tó ń lọ sípò sìn àti ààrẹ wa kí Ọlọ́run jọ kó ràn wọ́n lọ́wọ́. Ìgbà tí wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n ti ṣe takuntakun, wa ti rí bó ti jẹ́ pàgbà tí ń dé, ṣùgbọ́n àgbà yẹn ò kánjọ́, kò kán ọpọlọ wọn kan. Tábà lórí ọ̀fẹ́ àti ṣe, kó jẹ́ pé gbogbo àwọn tí ó fẹ́ máa lọ sí ipò, kó jẹ́ pé part time ni wọ́n máa ṣe. Báwọn gómìnà bá tẹ̀lé ṣe Gómìnà tààrẹ ò lè ṣe.
Kì í ṣe mọ́ gómìnà.
Ṣe wọn pé tí péréte owó táwọn yẹn náà ń gbà bá kúrò ńbẹ̀, Then owó àwọn gómìnà náà kán wá streamline ẹ̀ kó mọ níwọ̀nba. Irú owó security vote runs to running to billions tó ń gbà ní every month báyìí, ìlú tó ti ń gbà yàtọ̀ sílẹ̀ Yorùbá níbàyí tí Àti yàtọ̀ sílẹ̀ Yorùbá níbàyí tí ààbò ti wà ń sìn, tí a rí pé security vote yẹn ti ń ṣiṣẹ́, láwọn òkè ọya lọ́hùn yẹn kò ṣiṣẹ́.
àti life pension tó fira wọn sí. Apapín.
Tí gómìnà gan Tí gómìnà gan tó gba security vote tó bá rìnrìn kùnrin, àwọn ẹbí yẹn wọ́n á wá tì.
Àgbàpín. Wọ́n ti gbé. Wọ́n lè.
Ìlú ìlà wà ní ẹnìkan àwọn kan ti kọ̀wé pé àwọn fẹ́ gbé jí ààrẹ gbé àti
Àti gómìnà.
Kaduna tó ń kógbá wọlé, tó ń fi ipò lẹ̀ yẹn, bàbá wa ẹrù Ààrẹ ọ̀rẹ́ yìí ti gbọ́ ṣe ní gómìnà tó ń gbé ẹ̀yìn ààrẹ ó mà náà fẹ́ jí wa gbé, ààrẹ níbo fẹ́ jí wa gbé.
El-Rufai.
So ọ̀pọ̀lọpọ̀ kan wà lẹ̀ tí ó yẹ ká fi owó ṣe.
Bóyá owó tí owó security vote gẹ̀ ni ẹ̀yìn Olùṣọ́ àgùntàn Umo Eno yìí tó ń díje dupò lẹ́gbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n ti dìbò fún wọlé.
Máa ná yẹn.
Bóyá owó security vote ló wà ṣe yẹ fún yín. Nígbà tí ìbò gan bọ̀, gbogbo afọ́nrán kan ara vote buying, oríṣiríṣi ọ̀nà fi ń gbà láti
Láti ra
ìgbà mo kò ní bàbá ẹ gbìyànjú lọ́dọ̀ àfún yín ṣe. Ṣé ẹ ti ní lérò pé ẹ lè wọlé? Ọ̀nà tí wọ́n fẹ́ gbà lájẹ káwọn èèyàn dìbò fún yín òní ẹni tí wọ́n fi kíní ìṣọwọ́ sí ẹ gbójú ọ̀nà tó tọ́. Wọ́n bá ní wọ́n ní kí n pe nọ́mbà yìí, kí n nǹkan tí máa ṣe, kí n pe nọ́mbà yìí, orúkọ mi, gbogbo nǹkan bẹ́ẹ̀ tí máa ti ṣe, kí n ó sọ̀rọ̀ pé wọ́n tún fi mi ayélujára sí i pé tí máa ti dìbò, tí gómìnà àwọn bá olùdíje àwọn bá ti wọlé, ẹgbẹ́ òṣèlú àwọn tó bá wọlé, mo wà entitled, mo ní ẹ̀tọ́ sí ₦500,000. Ẹ dákun, ẹ tí mo pẹ́ ẹgbẹ́ òṣèlú kò tiẹ̀ sí lára ẹgbẹ́ òṣèlú mẹ́ta tẹ́ ń pariwo, kì í ṣe APC, kì í ṣe PDP, kì í ṣe Labour. Ẹ wá mú yòókù. Àwọn náà lẹ́dẹ̀ ń pariwo pé nǹkan ṣe vote buying, wọ́n ṣe kinní kan, wọ́n dẹ̀ ń ṣe lé lábẹ́lẹ̀. Àwọn báyìí fi ṣọwọ́ sí mi, wọ́n ní kí n tó gbìyànjú kí wọ́n sẹ́ẹ̀dẹ̀ kí n fáwọn tí mo mọ̀ tí mo wọ́n mọ irú àwọn tó ń tẹ̀lé mi náà ṣe fún mi pé kí n fún wọn. Tó bá tó wọ́n rí mi, tó bá tó sọ bẹ́ẹ̀ fún tó yẹ pé tó gbọ́n bá lọ gbà á, tó bá ní vote, wọ́n dẹ̀ ń pariwo vote buy, vote buy. Ṣé kìí ṣe vote buy nílé?
Òun náà ra bò ni.
Fún ràbò ni.
Ó ń fi style ra bò.
Ọgbọgbọ́n náà ni. Ó dẹ̀ náà Ọlọ́run fún àṣẹ àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run Aṣọ wa lọ́wọ́ òbò rírà.
Lọ́wọ́ òbò rírà.
Lọ síbi ìkànnì, ẹnìkan bá gbé fóònù, bá ń pè, "Hello, nígbà tá a dìbò ààrẹ yẹn tán, ṣé ó dáa kóun dìbò láti jẹ dógún kẹ má fóun lówó òun?" Mo jẹ́ kó panumọ́tàn, mo wá fọwọ́ tọ̀.
Ẹjọ́ èlò lówó náà?
Èló lówó ọ̀hún? Wọ́n bá lẹ́gbẹ̀rún 2,000, two thousand naira.
Ah, owó bọ́ọ̀sì, ọlọ́sàn
Mo ní ah, mo ní 500 ọdún kan, ọdún 4 lẹ́ẹ̀fì ná. Mo ní abẹ́ẹ̀rí ẹ wá láàdó lórí tó dáa, ẹ̀yin ń sin owó ìbò lẹ̀ ń sìn.
Lẹ́sìn.
Mo ní tí EFCC ò gbọ́dọ̀ gbọ́, ẹ kọ́ wá mú yín bí wọ́n wá yìí ni.
Àwọn EFCC onírù yẹn. Ẹ dákun, yẹn ló lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé sì tẹ̀síwájú. Ẹkú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Wọ́n ní tá a bá ti tábà ìka tọ́ ni òtún, tá a bá ta, tá a bá tọ́, ó ṣeé ṣe kí kó tẹ̀ ṣeé ṣe ní ọmọdé ẹran onídìí ni pàtàbà mọ̀bí tó ṣubú sí. Ẹ lè la máa fi sọ̀rọ̀ nípa ìlera. Irú ìlera wo la fẹ́ sọ? A fẹ́ so papọ̀ mọ́ okòwò wa, ọrọ̀ ajé wa. Wọ́n ní pé ìdálù níṣèlú lẹ́lẹ̀ ogun. Ọlọ́run tó dá wa ní aláwọ̀ dúdú sórílẹ̀‐èdè Nàìjíríà, sílẹ̀ adúláwọ̀ Áfíríkà, ó mọrú àìsàn tó lè wọ́pọ̀, ó sì mọrú egbògi tá a lè lò. Ṣùgbọ́n ọ̀làjú ọ̀làjú ó mú mi rántí ìwé tí bàbá wa Ṣóyínká sọ, Òpùrà wọn yọ̀ sí òpè tó lọ ra wọn yọ̀ sí òpùrà wọn yọ̀ sí. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tó dá ẹgbẹ́ tó ń pè lẹ́gbẹ́ òkùnkùn, kì í ṣe ẹgbẹ́ òkùnkùn gbà náà, wọ́n pera wọn ní confraternity.
Confraternity.
Ara nǹkan tí wọ́n dúró fún òun lélẹ̀. Láyé òde òní, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ìwòsàn ìbílẹ̀. Wọ́n rí ìwòsàn ìbílẹ̀ bíi kíni, ìṣẹ́bọ, rí bí ìṣètùtù lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ sì mọ́ gbàgbé, tí wọ́n bá pè wọ́n ní ṣọ́ọ̀ṣì pé ilé ìjọsìn pé kán ra anointing oil wá, tàbí ní mọ́ṣáláṣí pé hàn tú lélẹ́yìí tó máa mu, wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ ju Ìwòsàn ìbílẹ̀ lọ.
Ìwòsàn ìbílẹ̀ lọ.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Ẹ mo kàn ṣe fara yẹn díẹ̀ ni o, àwọn mọ̀ dáadáa ń pẹ́ ìwòsàn ìbílẹ̀. Ìpele ipa wo ló pín sí? Ọ̀nà wo la fi lè jàǹfààní ẹ̀, la fi lè ṣàmúlò ẹ̀ láti jàǹfààní ẹ̀?
Àkọ́kọ́ ni pé tá a bá ń sọ̀rọ̀ ìwòsàn ìbílẹ̀, kódà níbi tí mo ṣiṣẹ́ ìwádìí dé lórí ẹ̀, wọ́n ní káyé máa pè ní, torí òyìnbó kan wà tá a máa ń pè, à ń pè ní alternative Alternative medicine.
therapy.
Tá a bá nǹkan tó ń pè ní alternative ni pé èèyàn ti ní nǹkan lẹ̀, ó wá jẹ́ pé tí nǹkan yóò bá ṣiṣẹ́, alternative. Ìwòsàn òyìnbó gangan ni ó yẹ kó jẹ́ alternative fún àwa níbí. Wọ́n ní tẹnitẹni tàtàn.
tàkísà ń tàtàn.
So ohun tí èèyàn bá ní ló máa ná ní ládé ìbò wa dẹ̀ ní àlédè ìbò, a kàn ń gbìyànjú ní àlédè òyìnbó rárá rárá. Ìdálò níṣèlú ó ní ohun tó bá wa lára mu níbí. Tá a bá ń sọ̀rọ̀ ìwòsàn ìbílẹ̀, à ń sọ nípa pé àwọn ọ̀nà ìwòsàn, ọ̀nà ìlera táwọn bàbá wa ń lò kí àwọn òyìnbó aláwọ̀ funfun kan tó mú ẹ̀sìn dé. Ẹ̀sìn méjèèjì tá à ń ṣe lé ní ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó wá sọ ìwòsàn ìbílẹ̀, tó sọ di ẹbọ, tó sọ di ìṣègùn, tó sọ di ohun ìlera fún wa.
ẹbọ,
Ẹ̀sìn kan là ń ṣe tẹ́lẹ̀, a dẹ̀ ti ń lo àwọn ìlera yẹn kó tó dé. Òun làwọn bàbá wa dẹ̀ ń lò ń gbà yẹn, tó yẹ pé ìsìn tá a bá rí àwọn bàbá tó ti pẹ́ ń gbà yẹn, tá a bá rí obituary, a máa rí 150, a rí 140, ó kéré nìyẹn.
Wọ́n a rí 110.
Ṣùgbọ́n ibi tó dé yìí sìn, ibi tó dé yìí sìn, àwa rí 40 years, a máa kọ́, wọn máa kọ́ àti gbé bàbá rẹ̀.
95 àti ẹ̀gbọ́n tó ń gbìyànjú 95.
Bàbá òun náà gbére lé?
Tọ́lọ́ ti bímọ.
Torí pé ó ti bímọ, Torí ó dẹ̀ ti níyàwó ní age of 40.
ó dẹ̀ níyàwó.
Nígbà táwa ń gbọ́jú, téèyàn bá kú ní 65, bàbá tó bí mi Bàbá tó bí mi lọ́mọ kú bẹ́ẹ̀ bí 71.
Ó ṣánkú ni. Ó ṣánkú ni.
A lè ṣòkú ẹ̀. Àwa ọmọ la kàn wá wò pé, ah, ọmọ ló bí sílẹ̀ la pọ̀ yìí, a ju mẹ́ta mẹ́rin lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í dáná. Àwọn àgbàlagbà tán jù lọ wà ń bẹ̀, wọ́n láwọn ò lè jẹun, òkú ọ̀fọ̀ ni. Ṣùgbọ́n nígboro Èkó ń bí, Òkú ọ̀fọ̀ ni.
71 òkú ọ̀fọ̀. 45, Ọlọ́run bá gbọ́n wọn pèlérè.
Kódà wọ́n á wọ́n á tún máa jó.
Wọ́n á máa ṣọ, Wọ́n nígbà tó ti lọ́mọ.
Wọ́n á nítorí pé ó ti lọ́mọ ńlẹ̀, torí pé akọ́hun tí a nílẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ ìwòsàn ìbílẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, òun ni pé ohun tó jẹ́ tiwantiwa tó ń ṣiṣẹ́ fún wa. Kájà má gbàgbé kì í ṣe alternative, kò yẹ kó jẹ́ alternative.
Kì í ṣe alternative o.
Ohun táwọn ń pè ní alternative yẹn ni pé ohun tó jẹ́ tiwantiwa tó ń bí wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò lẹ́nu yìí tó jẹ́ pé ló dàbí ìwé odò lásán, omi odò lásán, tá a bá mu báyìí, ó lóòórùn tó máa rùn, tó jẹ́ pé ó wà medicinal, tó jẹ́ pé A lè lò ó.
Pàápàá tó jẹ́ gẹ́lẹ́ tó wá látàbí àpáta. Tó wá látàbí àpáta.
Ìwòsàn ìbílẹ̀ tá a dẹ̀ ń sọ yìí báyìí, ó ní ìpele ìpele. Tá a bá wo, ìpele mẹ́rin ló wà. Wọ́n pè kan ní general, yẹn ni pé gbogbo ẹbí ló mọ̀ pé orí ń fọ́ ọmọ, ẹ jẹ́ kí n lọ mú ewé òwú, ewé òwò, ẹ jẹ́ kí n gbó, ẹ jẹ́ kó mú. Àwọn kan nìyẹn tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ yẹn. Tó bá ti kúrò lórí ìpele yẹn, òun ló dé ìpele lẹ́kulẹ́ja pé ok, kíní yìí ó dáa, mo nídìí àìdán, mo nídìí ewé ìbẹ́pẹ, mi ò nínú ilé wọ́n, mo mọ ohun tí wọ́n fi ń ṣe, màá lọ bá wọn láti lọ rà á ní ọ̀dọ̀ tiwọn. Níbẹ̀ yẹn, àwọn tó ń tà, wọ́n contribute sí economy wa, wọ́n contribute sí ìlera. Then tí èèyàn ò bá mọ̀, tó bá kúrò ní inú ilé, tó bá lọ́dọ̀ wọn pé, ah, orí máa ń fọ́ ọmọ ni o, ah, ara ẹ̀ máa ń gbóná ni, ok, egbò bẹ́pẹ lélẹ́yìí, ẹ jẹ́ ká lọ kó, ká kó sínú kinní, ká sè é. Tá bá ti sè é tán, ok, ẹ fún mu, ẹ fi rẹ̀ fún oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ìyẹn náà ṣe kinní.
Tàbí àwọn mìíràn tẹ̀tẹ̀ ní kán mú, mo rẹ́rìn nǹkan tó mú ẹyìn ewúro, ó dààmú gògóró, ó fi pa ọmọ lára.
Bẹ́ẹ̀ ni, irú yẹn fún gbóná dẹ̀, irú efinrin sìn àti ewúro, wọ́n lè mú kán fi wọ́n kó papọ̀, kán náà fi ṣe jẹ̀díjẹ̀dí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So
Tí jẹ̀díjẹ̀dí yẹn ló tiẹ̀ lé.
Ìpele kan nìyẹn.
Ó yẹ ká wá oníṣègùn ìbílẹ̀ kó má bàa sọ̀rọ̀ jẹ̀díjẹ̀dí o.
A máa gbé wá. So ìpele kan nìyẹn, ìpele lẹ́kulẹ́ja nìyẹn. Àwọn yẹn ń tà, wọ́n dẹ̀ mọ̀ ń pa ìtọ́ pé tá a bá lọ bá wọn, wọ́n contribute sí ìlera, wọ́n contribute sí economy. Dẹ̀ tá a bá ti kúrò lẹ́yìn yẹn ni pé ìpele tí ó tún kàn, ìpele yẹn ló dàbí ìpele àwọn oníṣègùn, tó yẹ pé àwọn tó yẹ pé àwọn gan ni akọ́ṣẹ́mọṣẹ́, àwọn náà máa ń pè ní oníṣègùn. Àwọn yẹn kọ́ṣẹ́mọṣẹ́ tó yẹ pé wọ́n mọ̀ pé wọ́n lọ kọ́ kí ẹ̀ sàn àwọn Àwọn yẹn gangan ni pharmacist tó yẹ pé wọ́n lọ kọ́ bíi doctor tó lọ kọ́ kinní yẹn tí wọ́n mọ̀ ọ́.
Bí lọ ṣe medicine, tètè ìdìbò.
So àwọn náà dẹ̀ ni gbogbo wọn náà ń lọ sọ́dọ̀ elékulẹ́ja yẹn, sọ pé
Àwọn elékulẹ́ja ẹ fẹ́ dàbí pharmacist.
àwọn ní Pharmacy ẹ̀ tó yà máa lọ ra oògùn lọ́wọ́ wọn. So àwọn náà ń wá bẹ̀, so àwọn náà mọ ilé wọn mọ tọ̀hún, àwọn ń ṣiṣẹ́ bí iṣẹ́ ẹ. Tó bá ní nǹkan tó mọ̀ pé ó le, á lọ ọ̀dọ̀ wọn. Ok, orí ń fọ́, ok, eléyìí ló máa ṣe, ok, lọ́mú iye báyìí wá. Wọ́n á lọ ọ̀dọ̀ lẹ́kulẹ́ja, wọ́n á lọ ra nǹkan tó máa pò tó máa jó mọ́ra wọn. Kò sí nǹkan kan tó burú bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń tà yẹn, àwọn nǹkan tó natural òun ni.
Tí wọ́n bá mú ewé ìbẹ́pẹ lásán tó yẹ pé bóyá àbí àwọn ewé tíì tó mú tó sè, àwọn ewé tíì tá máa ń fi sẹ́gbẹ̀ẹ́ lé yẹn.
Ewé mango.
tó mú tó sè, Ewé mango.
Ewé guava.
Ewé guava kankan yẹn, gbogbo ẹ̀ natural ni.
ginger, Garlic.
Bá a ṣe wá pè lẹ́bọ, ohun tó lalẹ̀ tó wù, ohun tá a gbìn, ewé tá a wá mú tá a pè lẹ́bọ. Tá a bá kúrò lórí àwọn ẹ̀ ló wá kan pé tó bá ti wá lé ló kan àwọn tó yẹ pé àwọn tó dífá, tó ń dífá, wọ́n pè wọ́n ní diviner. So àwọn ẹni babaláwo nǹkan kan yẹn ni pé àìsàn tí ò gbéwé.
ìyẹn ni táwọn Àwọn dókítà ń gbé sétí, tó ń gbé sí ìlà.
Òun nìyẹn. Àwọn tí ò gbé àrùn, tí ò gbéwé, tí ò gbóògùn, ó di pé kán lọ yẹ̀ òkè òkè, kí ni kíní yìí bá dé?
Bóyá tí ń ṣoògùn lò fún ni o.
bóyá tí ń ṣoògùn ló fún ni wọn, òkè wọn ò sí lò fún ni, òkè ó yá, wọ́n máa lọ gbé ẹbọ ni, wọ́n á ṣe sàrà kan ni, òkè ìyá ẹnì kan lọ ṣe kíní kan.
Tẹ́lẹ̀bọ.
Ìyẹn ni títí wọn Ìyẹn gan ló jẹ́ kí wọ́n sá sẹ́yìn pé kíní kò wọ́n nǹkan tó dẹ̀ wà mẹ́, kò sí ohun tó le ni pé bóyá olójúṣe kan tẹ́ni kẹ́ni ẹ máa ṣe bí ẹni nǹkan.
ìyẹn gan-an sá sẹ́yìn fún.
Mo ní mo sọ fẹ́ nìkan pé mo lálàá kan pé mo pé wọ́n ń ṣe nǹkan báyìí báyìí ni mo dẹ̀ pé àgbàjá wọ́n ń ṣe nǹkan báyìí lẹ ọ̀sán ọjọ́ yẹn lòun náà lálàá yẹn pé òun náà rí nǹkan báyìí. Mo ní wọ́n ń ṣe nǹkan báyìí báyìí lẹ́yìn ẹ̀yin ti yọwọ́ kúrò bẹ́ẹ̀, majority wọ́n ti mórúkọ yín lọ di kinní yẹn. Ẹ bèrè pé kí ni wọ́n fẹ́, kí ni kinní yẹn fẹ́ tí wọ́n á fi yọrúkọ yín, wọ́n á dẹ̀ ṣe. Kò sí nǹkan kan tí ó burú ń bẹ̀. Kinní yẹn ló ní pele ìpele. So sísá fún nígbà tẹ́sìn ti dé, ó ti ń ṣe àkóbá ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. Káwọ́ bàtí COVID dé, Madagascar bí wọ́n làwọn ń rí oògùn COVID.
Wọn
àwa náà ṣe ń bí. Kódà bàbá wa, kí bàbá pẹ́, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ yẹn, bàbá wa Ọ̀nìrìṣà ní Ifẹ̀ sọ pé àwọn rí pé kọ́tẹ̀ fáwọn léèyàn méjì kí wọ́n jẹ́ kí àwọn test ẹ̀ lọ́fẹ̀ẹ́, báwọn ò nígbà kankan à nígbàgbọ́ nù nǹkan tí tó jẹ́ tiwa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọba kábíyèsí Ìbògùn, ọba Káyọ̀dé Fálúadé, so àwọn náà sọ pé àwọn mọ ògùn ẹ̀ pé káwọn tẹ̀ test ẹ̀ wò, ṣùgbọ́n à nígbàgbọ́ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò níbẹ̀. Ẹ̀rù tó ń bà wá ni pé ah, oògùn tí wọ́n test, oògùn tí wọ́n certify, nígbà tí àti gbé lọ́dọ̀
àwọn ní pé gẹ́gẹ́ pé lọ́ní clinically satisfied, kí ló pè Scientifically.
Wọ́n certify. So lójú wọn kò wà approved pé ok, oògùn tí wọ́n ṣe pé ó lè pààyàn tó bá lò. À ń sá fún inú pé kán fún oògùn, kò sẹ́ni tó máa gbà kí wọ́n kó kán test oògùn. Meanwhile, àwọn bàbá yẹn, wọ́n ti ní bọ́ ṣe ń fojú géèjì ẹ̀. Gbogbo àwọn oògùn tá à ń sọ yìí, ó ti ní bọ́ ṣe ń lò. Ó yá, bù láàárọ̀ kó o mú, bù lọ́sàn-án, bóògùn òyìnbó náà ṣe.
Ìdí wọn tiẹ̀ ti wá ń sìn, ó dà ṣíbí méjì ni o, ṣíbí kan ni o.
ṣe wà. bù. But torí pé akọọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù. Ẹ gbogbo nǹkan tó ń kó wá nílùú òyìnbó, tó ń kó ní kinní kan kinní kan, ọ̀pọ̀ náà àwọn nǹkan tó yẹ pé ewé náà àti egbò, àwọn kan àti pé èédú dúdú ni wọ́n ń kó láti bàtà ń kó lọ sí Australia nǹkan kan. Nígbà táwọn bẹ̀ kí ni wọ́n ń ṣe, wọ́n ní èédú dúdú yẹn wọ́n ń fi sínú àwọn oògùn tó ń ṣe. So gbogbo àwọn kinní yẹn tá a kọ́ lẹ̀, ó léwu fún wa. So ìwòsàn ìbílẹ̀, ó jẹ́ ohun tó ṣe pàtàkì. Òun ní tiwantiwa tí wọ́n bí wa mọ́ níbi tá a dẹ̀ ń lò, tó dẹ̀ ń ṣe kíni, tó dẹ̀ ń jẹ́
tó dẹ̀ máa ṣàǹfààní fún wa ní tiwantiwa, tiwantiwa, tiwantiwa mìtìtì, tiwantiwa. Tá a bá láfojúsùn tó dára fún nǹkan tó jẹ́ titiwa, á kò ṣe wá ní àǹfààní. À ń lo egbògi ìbílẹ̀ láti fi ṣe ìtọ́jú ara wa. Wọ́n ti bá a ṣèrántí, wọ́n ti ṣèlérí kan fún wa ń sìn. À gbìyànjú àtẹkọ̀ létí àwọn èèyàn tó máa bá a sọ̀rọ̀. Ó ti ẹ̀wùmí ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ jẹ̀díjẹ̀dí. Ó wọ́pọ̀ nígboro, àfẹ́mọ́ tó ń fà, ọ̀nà láti dẹ́kun ẹ̀. Àwọn bóyá tòótọ́ ṣúgà ló ń fà lè sọ. Àfẹ́mọ́ kòdókòdó ẹ̀ gangan lórí ètò Ká Sálàyé la pé o. A gbọ́dọ̀ máa ṣàlàyé àwọn nǹkan fúnra ara wa. Ìbàjẹ́ ní ti tẹ̀sìn ni, ìbàjẹ́ ní ti ìbílẹ̀ ni, gbogbo ẹ̀ la fẹ́ máa ṣàlàyé fúnra wa. Ìbàjẹ́ nípa ti ìjọba, a fẹ́ máa ṣíra wa ní etí ẹ̀mí, kó má jẹ́ ti tìta ẹ̀ nìkan wọn la kàn fi ń gbọ́. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé, àwa ní bíbà fún yín, èmi àti gbogbo àwọn tàjọ ń ṣiṣẹ́ papọ̀, àtàwọn tá à ń wà ní ojú kámẹ́rà ní ojú tó ń ká wa, tó ń káwòrán wálẹ̀, àtàwọn tó wà lẹ́yìn kámẹ́rà tó yẹ pé ń ká òun lẹ̀, tó ń káwòrán, gbogbo ẹ̀ náà ń ká gbogbo àràjọ ń ṣiṣẹ́ papọ̀ fún ìgbádùn ẹ̀yin aráalé, fún àǹfààní gbogbo wa pátápátá, kó gbá kálẹ̀ wà ní àlàáfíà, torí pé orílẹ̀-èdè tó bá ń ṣàìsàn, okòwò wọn ó ti mẹ́hẹ̀, Ó ti fìdí jálẹ̀, ó ti tẹnu bepo.
ó ti mẹ́hẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́ ká ṣàìsàn, àti tó lórúkọ àti tó lórúkọ kò ní kọlù ẹnikẹ́ni nínú gbogbo wa pátápátá. Mo ti ẹ̀wọ̀n pé ẹ jẹ́ kí n fẹ́ sáré fẹ́rẹ́ kanlẹ̀, bó tọ́ ni bí rọ́ ni èmi ò mọ̀. Wọ́n ní tí ejò bá géèyàn jẹ, bóyá ó wà lára egbògi ìbílẹ̀ tá a kọjú sí, ìwòsàn ìbílẹ̀ tá a kọjú, pé tí ejò bá géèyàn jẹ tàbí tájá tó bá géèyàn jẹ, wọ́n máa ń fi ọ̀rọ̀ pé jáde. Sára ìwòsàn náà ni.
Ara àwòsàn ìbílẹ̀ ni.
Ogun ni.
Kódà ogun ni. Fífún àwọn nǹkan kan wà tó yẹ pé àtẹ ìfojúsí bí ó ṣe kéré mọ́ pé ejò ṣọyàn lásán. Àwọn bàbá wa nígbà tí ojú là, wọ́n ti ní àwọn nǹkan tí wọ́n pé wọ́n ń ṣe. Ìwọ̀nba aṣẹ ìrù tó wà ní òkété níbi tó máa ń white yẹn, Nígbà tó máa ń tá gbọ́jú gbà yẹn, wọ́n máa ń tó bá pa òkété ńgbà yẹn, wọn kì í jẹ bẹ̀ yẹn mọ́, wọ́n máa gé, wọ́n á yan, wọ́n á ṣe, wọ́n máa gbé tó bá ṣàyàn lásán tí wọ́n máa pèsè, wọ́n á lè fẹ́ nìyẹn ọkọ̀ jọ wá lójú.
Wá, wọ́n máa Wọ́n máa
Kò jọ wá lójú tó.
Tíjọba wá ṣàyàn sí àwa gbé lọ
Ẹ wọ́n ní òjò wá lójú torí kó tó débẹ̀ gẹ̀mí ẹ̀ lè ti bọ́.
Magic.
Àmọ́ lọ gba abẹ́rẹ́ ń bẹ̀.
Kó tó débẹ̀ gẹ̀mí ẹ̀ lè ti bọ́.
Lásán báyìí, wọ́n á kọ́kọ́ jábí màrìwò, wọ́n á dì í mọ́ kálọ̀ sáré bí ẹsẹ̀, wọ́n á dì í mọ́.
Níbo la ti fẹ́ rí márùn-ún?
Agbára yẹn ò ní kọjá.
Gbogbo ohun tá à ń sọ yìí, Irú ẹ̀mí gan ṣé mo ìdókété mọ̀, èmi ò mọ̀ kété sí ìdókété mọ̀, bó mo yẹ fẹ́ mọ̀.
Níbo ló wà?
Gbogbo ohun tá à ń sọ pa àti dá àti kó àwọn àṣà wa àti kó dànù. Ìṣẹ̀ṣe ń bọ̀ lọ́nà. Ẹ mọ̀ pé afẹ́ ṣọdún àjíǹde, àṣetúnú àwẹ̀, àṣẹléyà, ìṣẹ̀ṣe máa tẹ̀lé lágbára Ọlọ́run Elédùmarè. A máa gbé àràbà wá sí orí ètò Ká Sálàyé láti wá bá wa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Ẹ má gbàgbé tí egbògi àìná ní ìwòsàn wa yìí, àyè máa ṣe lórí ètò yìí. A máa wáyàn tá a máa gbé wá tó máa ṣàlàyé ẹ̀ fún wa. Àìsàn tí ò tó nǹkan ló ń pa ọ̀pọ̀lọpọ̀. Pẹ̀lú àṣà Ọlọ́run Elédùmarè, àníjù báyìí lórí ètò Ká Sálàyé lónìí. Èmi Adéjọkẹ́ mo dágbére bàbá.
Tó ẹ̀yin ará lé, tí lọ́jọ́ mi ta tún máa pàdé, ẹ jẹ́ ká máa gbáradì. Ìjọba tuntun ti dé, ìlú tuntun ti dé. Wọ́n ní New Nigeria is possible. New Nigeria tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà, òun ló ti dé. Á tù wá lára, á tù mí lára, á tù gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà lára, àtàwọn tó wà lókè òkun, gbogbo wọn náà wálé, wọn á kéré òkú wálé, àjọ máa kọ́ ọmọ lùbọ̀ láṣẹ Èdùmàrè. À nídìí jù báyìí lọ. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi. Ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.